الله أكبر.
Wọ́n ti kírun tán báyìí sí òkú bàbá wa Alhaji Bilyaminu Abímbọ́lá lára. Wọ́n dẹ̀ ti fẹ́ gbé wọn lọ sí ilé ìkẹyìn báyìí. Wọ́n ti kírun tán, wọ́n ti fẹ́ gbé wọn báyìí. Bàbá náà lẹ́rìí tí ní lè fi ojú bàbá hàn yín nítorí ìkànnì Facebook àti YouTube, wọn kò fààyè gba irú kan bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹ rí bí wọ́n ti ń gbé òkú bàbá lọ, wọ́n sì ti ń ṣàdúrà fún wọn láti fi gbé wọn lọ sí ilé ìkẹyìn. Wọ́n ti fẹ́ gbé bàbá, wọ́n fẹ́ gbé bàbá, wọ́n fẹ́ gbé bàbá sílẹ̀ báyìí. Wọ́n gbé bàbá sí ilé ìkẹyìn báyìí. Wọ́n gbé bàbá lọ sí ilé ìkẹyìn. Wọ́n gbé bàbá lọ sí ilé ìkẹyìn. Ibi tí ó gbẹ̀yìn gbogbo wa náà rèé, àtọkùnrin, àtobìnrin, àtolówó, àti ẹni tó kàwé, ẹni tó kàwé, ibi tó máa gbẹ̀yìn gbogbo wa náà ni wọ́n ń gbé bàbá yìí lọ yìí. Àtẹni tó dára, tó ṣe dáadáa, àtẹni tó ya ìkà, àtẹni tó ya òṣónú. Ibi tí wọ́n gbé bàbá wa lọ náà ni wọ́n, ibi tí wọ́n gbé bàbá lọ náà ni wọ́n gbé. Wọ́n gbé bàbá lọ, wọ́n gbé wọn lọ ilé ìkẹyìn báyìí. Wọ́n gbé wọn lọ sí ilé ìkẹyìn, ibi tí ó kẹ́yìn gbogbo wa pátá. Kí Ọlọ́run ṣe kú ní ìsinmi fún bàbá. Ọlọ́run ẹ̀ gbogbo wa fi ẹjọ́.
Jẹ́rìí ọjọ́ tí kálukú wa ló báyìí. Gbólóhùn ni.
Gbólóhùn ni.
Òun nìkan lòdodo.
Òun nìkan náà lòdodo.
Pé kò sọ́ba, kò sáláàyè kan.
Wípé kò sí alààyè kan.
Tó tayọ Ọlọ́run.
Tó tayọ Ọlọ́run.
Gbogbo ẹ̀mí tá ń lò yìí.
Gbogbo ẹ̀mí tá ń lò yìí.
Wọ́n fi dógò sí wa lọ́wọ́ ni.
Wọ́n fi dógò sí wa lọ́wọ́ ni.
Tó bá kú ọjọ́ kan.
Tó bá di ọjọ́ kan.
Tó di ọjọ́ kan.
Tó di ọjọ́ kan.
Wọ́n gbé àwa náà dìgbàdìgbà báyìí.
Wọ́n gbé àwọn náà dìgbàdìgbà báyìí.
Gbólóhùn yìí ni ó ṣìpẹ̀ fún wa.
Gbólóhùn yìí ni ó wàá kù tí ó ṣì Gbólóhùn yìí ni ẹ jẹ́ á jọ máa wí.
Òun ni ẹ jẹ́ á máa wí. Òun ni ẹ jẹ́ á máa sọ.
Òun ni ẹ jẹ́ á máa sọ.
Kọ́lọ́hun wọlá gbogbo ìgbà tí bàbá wa yìí ti fi wí.
Kọ́lọ́hun kó wọlé ayé ìgbà tí bàbá wa yìí tó ti fi wí.
Kọ́lọ́hun fi bá wa ṣìpẹ̀ wọn.
Kọ́lọ́hun fi bá wa ṣìpẹ̀ wọn.
Àkọ́kọ́ oorun tí wọ́n sùn nù sàárè ní.
Àkọ́kọ́ oorun tí wọ́n sùn nù sàárè rèé.
Gbólóhùn yìí ni kó máa bá wọn jẹ.
Gbólóhùn yìí ni kí ó máa bá wọn jẹ.
Gbólóhùn yìí ni kó máa bá wọn mu.
Gbólóhùn yìí ni kí ó máa bá wọn mu.
Gbólóhùn yìí ni kó máa bá wọn jí.
Gbólóhùn yìí ni kí ó máa bá wọn jí.
Gbólóhùn yìí ni kó máa bá wọn sùn.
Gbólóhùn yìí ni kó máa bá wọn sùn.
Gbólóhùn yìí ni kó máa bá wọn lò.
Gbólóhùn yìí ni kó máa bá wọn lò.
Títí ayérayé.
Títí ayérayé.
Tọ́lọ́hun fi gbé gbogbo wa dìde padà.
Ó fi gbé gbogbo wa dìde padà.
Ọjọ́ gbẹ̀ndẹ̀ àkìyámọ̀. Ẹ má fẹ́ kún sí wọn o.
Ẹ má fẹ́ kún sí wọn.
Gbólóhùn yìí ni ẹ máa fi sìn wọ́n.
Gbólóhùn yìí ni ẹ fi sìn wọ́n.
Gbólóhùn pé kò sọ́ba kan àyàfi Allah.
Gbólóhùn pé kò sí ọba kan àfi Ọlọ́run.
Gbólóhùn pé kò sáláàyè kan àfọlọ́hun.
Gbólóhùn pé kò sí alààyè kan àfọlọ́hun.
Gbólóhùn pé kò sí apani kan àfọlọ́hun.
Gbólóhùn pé kò sí apani kan àfọlọ́hun.
Gbólóhùn pé kò sí ayé nìkan àfọlọ́hun.
Gbólóhùn pé kò sẹ́ni tí ó yè nìkan àfọlọ́hun.
Gbólóhùn pé gbogbo nǹkan bá ti ṣẹlẹ̀ báyìí, ọ̀dọ̀ Ọlọ́run náà ló dà.
Gbólóhùn pé gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ báyìí, ọ̀dọ̀ Ọlọ́run ló máa padà sí.
Gbólóhùn pé kò sẹ́nìkan tó lágbára kan tó tayọ Ọlọ́run.
Gbólóhùn pé kò sẹ́nìkan tó lágbára kan tó tayọ Ọlọ́run.
Gbólóhùn pé bí nǹkan bá kàn yẹn nínú ayé.
Gbólóhùn pé tí nǹkan bá kàn yẹn.
Ẹni tí èèyàn lè sá lọ bá.
Ẹni tí èèyàn lè sá lọ bá.
Ọlọ́run náà ni.
Òun náà ni Ọlọ́run.
Gbólóhùn nìkan ni gbólóhùn òótọ́.
Gbólóhùn yìí nìkan náà ni gbólóhùn òótọ́.
Gbólóhùn òdodo.
Òun nìkan náà ni gbólóhùn òdodo.
Òun ni gbólóhùn tí ò sí rọ́bẹ̀.
Òun ni gbólóhùn tí ò sí irọ́
Òun ni gbólóhùn tí ò sábò síbẹ̀.
Òun ni gbólóhùn tí ò sí
Òun ni gbólóhùn tó mọ́ jù.
Òun ni gbólóhùn tó mọ́ jù.
Òun ni gbólóhùn tí ò ní bàjẹ́ láéláé.
Òun ni gbólóhùn tí ò ní bàjẹ́ láéláé.
Gbólóhùn yìí ni ẹ jẹ́ á máa wí o.
Gbólóhùn yìí ni ẹ jẹ́ á máa wí o.
Kọ́lọ́hun jẹ́ ìṣìpẹ̀.
Ó máa jẹ́ ìṣìpẹ̀.
Bàbá wa.
Bàbá wa àgbà.
Ọlọ́run
Wọ́n padà sí ọ̀dọ̀ Ọlọ́run ọba wọn.
Wọ́n padà sí ilé.
Wọ́n padà sí ilé ìkẹyìn.
Tí wọ́n máa gbé.
Èyí tó máa gbé lọ. Títí ayérayé.
Gbólóhùn yìí la fi ṣe foundation ilé náà.
Gbólóhùn yìí la fi ṣe foundation ilé
Òun la fi ṣe cement ilé náà. Òun la fi ṣe búlọ́ọ̀kù ewé náà. Gbólóhùn yìí la fi ṣe omi ilé náà. Gbogbo ìwọ tó wá mọ̀ wípé ìwọ náà padà jù báyìí lọ́jọ́ kan.
Gbogbo tí wọn náà bá mọ̀ pé wọn náà ó padà jù báyìí.
Wọ́n padà ṣe báyìí fún wọn náà lọ́jọ́ kan.
Wọ́n padà ṣe báyìí fún wọn náà lọ́jọ́ Wọn náà tẹra mọ́ gbólóhùn yìí láti.
Tẹra mọ́ gbólóhùn bá ti déhùn yìí. Tó o bá tiẹ̀ ní wí mi mọ́ lọ́la.
Tó o bá tiẹ̀ kí wọ́n náà ní
Tó o bá ní wí mi mọ́ lọ́tùnla.
O mọ̀ bí àwọn náà ní wí mọ́ lọ́tùnla.
Èyí tó wí yìí.
Èyí tó wí yìí.
Yóò sì pẹ̀ wọ́n náà.
Yóò sì pẹ̀ wọ́n náà.
Bá a ti ń ṣe yìí.
Bá a ti ń ṣe.
Àkúmẹ́ni tó kàn láàrin wa.
Àánú mẹ́ni tó kàn láàrin wa báyìí.
Èyí tó lọ ń dá lára yìí.
Èyí tó lọ ń dá lára yìí.
Àtúmọ̀lé ẹni tí wọ́n tuntun ṣẹlẹ̀.
Àmọ́lé ẹni tí ó tuntun ṣẹlẹ̀.
Àmẹ́ni ó kàn.
Àmẹ́ni ó kàn.
Títa fi gbọ́dọ̀ máa wí dáadáa nù.
Níta fi gbọ́dọ̀ máa wí dáadáa.
Kó lè máa ṣìgbà wa náà.
Kó lè ṣìgbà wa náà.
Ẹ jẹ́ àjọ wí.
Ẹ jẹ́ àjọ wí.
Ẹ jẹ́ ká yóò bá Nábì dáadáa. Allahumma salli ala Fatima Fatima وعلى إلى صراطك المستقيم وعلى Adúpẹ́ fún Ọlọ́run. Ẹ̀já dúpẹ́ dáadáa. Bá ní ká ṣe tẹ̀lẹ̀kíhùn fún bàbá wa. But ẹ ní bínú pẹ̀lú òpin ń bọ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run àti àtìlẹ́yìn Ànábì wa Muhammad. Allahu Akbar. Ẹgbẹ́ lọ́ba tóbi. Kódà àwọn ọmọ tán bí gan-an á lè mọ bàbá wọn, dẹ̀ tún lè má mọ wọn púpọ̀. Tẹ̀kíhùn tó máa fi ń ṣe fún àwọn òkú ni pé láti rán òkú létí ìtàjọ ń ṣe láyé. Ṣùgbọ́n àwọn bàbá eléyìí olóògùn Ọlọ́run ọ̀hún lè gbàgbé ìtajọ́ ń ṣe láyé. Ẹgbẹ́ lọ́ba tóbi. Ṣùgbọ́n tàbá tó wá ṣe náà kò ṣeé wọ̀. Àmọ́ láti mọ pàtàkì wọn, tàbá ní ká ṣe kò sí kankan. Tó àwọn àfáà pọ̀ ń bí, à á pé káfà wọn sáàtì wa. Ọ̀hún ẹ̀jẹ̀ ṣáà ti mẹ́nìkan ẹ súnmọ́ bí ká ṣe fún wọn. Ṣùgbọ́n àwọn bàbá wa yìí àgbà nínú àwọn wẹ̀lí Ọlọ́run ni wọ́n. Kódà nígbà tí mo ti gbé ẹrù pé mo fẹ́ máa lọ ní láàárọ̀ làwọn ṣéwù dé. Ẹni à ṣéwù nǹkan báyìí máa ṣẹlẹ̀ mọ́ ni. Kí ló ṣẹlẹ̀ ní báyìí mọ́ ni? À tí bàbá bá ń bẹ láyé, kódà bàbá ń bẹ níbikíbi. Kódà wọn ní jọ́ tí bàbá jáde láyé, ní bàbá yẹn sọ pé mo rò pé èmi ní kọ̀ kú síwájú wọn ni. Tọ̀hún kan fẹ́ kí bàbá kírun sára. Bàbá náà dẹ̀ ló wá padà kírun náà lónìí. Ẹ gbọ́dọ̀ bàbá tóbi. Tí wọ́n pè wà lé Ọlọ́run. Bàbá yẹn náà ló padà kírun tó sì kankan tó di lọ́wọ́. Ọlọ́run ọba náà mọ́sàbá ṣàlékún kẹfún wọn. Tó ń tó lásìkò táwọn ṣe wà tábà ṣe tẹ̀ kírun kankan wá ṣe kúrọ́ tó múlẹ̀ àwọn ṣe fún wọn.
Ẹ jẹ́ ká bò wọ́n tó ká sì tẹ̀lé sí.
So ẹ jẹ́ ká máa ṣe lọ báyìí tó wá sí.
Ẹ kọ́ máa bọ̀ wọ́n lọ́kọ́ máa ṣe gbogbo ẹ̀. Bunyamin, Alhaji Bunyamin Sani, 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 Muhammad Sani.
يا عبد الله بنيامين بن ساني.
Àpèwọ̀ ẹrú Ọlọ́run tí ń jẹ́ Bunyamin bun Sani.
اذكر ما خرجت عليه في الدنيا.
Má gbàgbé ogbon tí wọn náà bá wí nígbà tó ń bẹ láyé yìí tó wí tí tó fi bá sálìkì yá mọ̀.
اذكر ما أنت عليه من الدنيا.
Ààrin yín mọ́, àmọ́ ẹ̀mí yín ń gbọ́ wa báyìí torí pé ẹ̀mí kì í kú, àṣẹ Ọlọ́run ba lẹ̀mí.
شهادة أن لا إله إلا الله.
Ìta wọn pè yín fún pé kẹ́ ẹ má gbàgbé òun náà ní tẹ̀ ń wí láyé pé la ilaha illallah. Ẹ má gbàgbé tí wọ́n bá bí yín pé kílẹ̀ wí láyé gbà tẹ́ ń bẹ láyé.
وأن لا معبود بحق إلا الله.
Tí wọ́n bá bí yín pé kílẹ̀ ń sìn, ẹ sọ fún wọn pé kò sẹ́ni kankan tí ẹ lọ sìn láyé tó kọjá Ọlọ́run ọba.
اذكر أنك شهدت وشاهدت بأن محمدا رسول الله.
Bó ti wù kí ìjayà ọ̀nà kí ìrọ̀ àti mọ́kàrú bó ti wù kí wọ́n máa já yín láyà tó, ẹ má gbàgbé ogun tẹ́ ẹ wí láyé wípé àná Muhammad náà lẹ́gbẹ́ sílẹ̀.
وشهدت وشاهدت وأقررت بك بالقرآن أنه كتاب الله.
Ẹ sì gbà, ẹ mọ̀ dájú, ó sì dá yín lójú ní kọ̀kọ̀ àti gbangba gbàrú Kùránù ọ̀rọ̀ Ọlọ́run ọba ni.
مسلمين.
Ìgbà tá ń bẹ láyé wọn ò pa nítọ̀ fún yín, ó dá yín lójú débi pé ẹ̀yin náà tún sọ́dọ̀ ọ̀ràn yàn fáwọn ọmọ wípé Kàábà yẹn Kíbla tí gbogbo mùsùlùmí máa ń dojúkọ ní Kàábà, kì í ṣe lóòṣà.
وشهدت وأقررت.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.